Olúùtí, Olúùtí o, Olúùtí, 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 mo pè ọ́ lónìí, Olúùtí o, ó yá.
Bí là ń kọjú sí i, ṣọ́rẹ́ ẹ̀mí àwọn ẹni ẹlẹ́ni ló jà jù nílé ayé yìí. Ẹ̀mí òsì náà rònà máa ń sọ ẹ̀mí tiẹ̀ gan, ó dẹ̀ ṣe kókó bó ṣe wà yẹn. Má dá ẹ̀mí àwọn ẹni ẹlẹ́ni légbodò ni mo sọ fún ẹ.
Ẹdìyẹ tèmi so sí i, ẹ dákun, ṣé ẹ lérò pé ẹ̀yin nìkan lẹ mọ ẹdìyẹ jẹ ni, àbẹ́ ẹ lérò pé ẹ̀yin nìkan lẹ mọ ọdún kérésì ṣe ni? Lẹ́dìyẹ tí mo ti lérò wípé mi àtàwọn ọmọ mi láàyè ẹdìyẹ láti ṣọdún kérésì, ẹ wá wọ̀dí òòṣà wá, ẹ wá palẹ̀ rẹ̀ mọ́.
Tó bá ti di Monday, ọkọ yín máa lọ ṣẹ̀wọ̀n.
Wọ́n ní ẹ̀ ń lọ ẹ̀wọ̀n tẹ̀wọ̀n dé aláàjì lọ́la, ẹ ti ya wèrè. Ṣé o mọ̀ yìí pé Kúdí tó lọ sẹ́wọ̀n lọ́jọ́ kìíní àná, ó kọ́ṣẹ́ nọ́ọ̀sì bọ̀ o? Ràìmọ́ ó kọ́ṣẹ́ nọ́ọ̀sì. Ṣé wọ́n rí bọ̀dá fọ́gá tó wà ń bẹ̀ yẹn, bàbá kàmọ́, ó kọ́ṣẹ́ ọ̀hún náà ló ti kọ́. Bọ̀dá nájímù ó kọ́ṣẹ́ mẹ́kò. Ṣé o ti kọ́ṣẹ́ bọ̀ wàá lọ kọ́ṣẹ́ lọ́rùn?
Pé lọ yìí o, má jẹ́ kí n rí ohun tí mo fẹ́ jẹ́ ńlé, wàá mọ̀ pé wèrè ló fẹ́.